Káàbọ̀, ẹ káàbọ̀ padà sórí ètò wa Ọ̀dẹ̀ Òdùbí. Àwa ni tiyín tòótọ́. Adé owó Yorùbá Nation forever. Àtúndé pẹ̀lú ròyìn. Ẹ wò ó, wọ́n ní Àbújá ó di ghost. Òyìnbó tó ti ẹ̀kọ́ gan ó parí lẹ́rìn. Ó ní Àbújá ó di ìlú àwọn òkú. Bí àwọn tó ń ṣe protest bó ṣe sọ wípé àwọn ò tiẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú federal government. Ó ní FCT wípé ó dàbí ìlú àwọn òkú nígbà tí àwọn tó ń ṣe protest lórí pé kí ni àwọn tó ń ṣe protest yẹn tó bọ́ta báyìí tógun-tógun, tìjàtìjà ní àwọn tó ń pariwo "End bad government and hunger." Wọ́n ní ẹ wo, wọ́n ní pẹ̀lú àwọn tó ń ṣe security lọ lo oríṣiríṣi nǹkan tó lè ṣe láti lè jẹ́ kí law àti order kó wà. Wọ́n ní ní gbogbo Àbújá yẹn lọ fi àwọn security sí. Ah, bó ṣe lọ sí ara kan wọ́n gan nítorí pé bó ṣe lọ sí àwọn government offices, wọ́n bàjẹ́ gbogbo ibi tí àwọn tó máa ń ṣe business, àwọn tó máa ń ṣe business, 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 business nìyẹn, wípé àwọn gan ìyà tún jẹ wọ́n. Ẹ́ wọ́n ní kí ló dé wípé gbogbo àwọn tó ṣe business gan sef, wọ́n ò lè jáde, àwọn tó ń ta oúnjẹ wọ́n tiẹ̀ lè jáde, wípé kí ló ṣẹlẹ̀, wípé ìyà yìí ti tó gẹ́. Wọ́n ní wọ́n jẹ́ kí àwọn tó ń ta oúnjẹ àti àwọn tó ti ń ṣe protest gan sef, tìjàtìjà ló fi ń ṣe protest, tìkanra tìkanra, tìbínú tìbínú ló fi ń ṣe protest. Wọ́n ní ẹ má gbàgbé o wípé ẹ̀tọ́ wa là ń jà fún. Ṣùgbọ́n daddy àti mummy, ṣé ẹ̀tọ́ wa tá à ń jà fún yìí, ṣé ó tó ó wípé ṣé ó tiẹ̀ tó reason tó yẹ pé a tiẹ̀ máa máa fi ẹ̀mí ara wa, a máa fi máa wéwu, a máa lọ jalè, a máa lọ síbi táwọn ọmọ ọlọ́jà ń kọjá sí, a máa lọ síbẹ̀, a máa lọ máa dabẹ̀rù, wípé ó ṣó da rárá? Ó ní ariwo wàhálà, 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 wàhálà ló ń pariwo l'Àbújá báyìí, nítorí pé kí ni ìnira ti dé bá àwọn tó ń gbé ní Àbújá. Ẹ́ kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Hey, ẹ wo wàhálà yìí bí ó ṣe ń bá lọ tí a bá rọra, Ọlọ́run jẹ́ kó la ẹ̀mí lọ. Àwa tá à ń ṣe protest, a wá sọ agbègbè wa, a wá sọ di nǹkan rádaràda. Aláǹjà fún bí wọ́n ṣe ń yọ̀ wá jẹ, ṣùgbọ́n àwa fúnra wa náà la tún ń yọra wa jẹ, àwa fúnra wa náà la tún kó bára wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé nǹkan gidi ni? Ẹ wo ìlú Àbújá bí wọ́n ṣe ń para wọn bẹ̀, bí wọ́n ṣe ń da gbogbo bẹ̀ yẹn rú, nítorí pé kí ni? Wọ́n ṣe protest, wọ́n fi ẹ̀hónú hàn. Ṣé protest lẹ́ ń ṣe ni àbí nǹkan míì? Daddy àti mummy, ṣé protest ló ń ṣe ni àbí nǹkan míì? Àbí wọ́n kàn fi protest, wọ́n kàn fi ń kẹ́wọ́, wọ́n kàn fi protest, wọ́n kàn fi ń bojú? Ẹ́ wọ́n sọ pé ìyà tó ń jẹ wá, wípé kí ni, wípé ó ti pọ̀ jù. Ìyà tó ń jẹ wá, ṣó ti pọ̀ jù ni? A mọ̀ wípé ó pọ̀, ṣùgbọ́n èmi fúnra mi gan tí mò ń sọ̀rọ̀ gan, ìyà gan jẹ ọ̀tá mi tó pọ̀ gan. A jọ wà ní orílẹ̀-èdè yìí ni. Ṣùgbọ́n daddy àti mummy, tá bá ti ń lọ sí ibi tí àwọn ìjọba wà, tá ti ń dáná sun, tá ti ń bàjẹ́, ṣe rò bí wọ́n máa gbọ́ nǹkan tá à ń sọ ṣá? Tá ti ń lo ìjà, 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 ṣe rò bí wọ́n máa gbọ́ nǹkan tá à ń sọ ṣá? Òun ló jẹ́ kí wọ́n máa ṣe kí ni, kó máa rán àwọn ọlọ́pàá sí wa, pé kó máa lo tear gas, pé kó máa nà wá. Èèyàn tó lọ ṣe protest tó máa délé pẹ̀lú ẹ̀jẹ̀ lórí, pẹ̀lú ojú tó ti wú. Bàtẹ́ yẹ pé olóò fẹ́ lọ ṣe protest, ó wá lọ ṣe nǹkan míì bẹ́ẹ̀.
Ẹ wo gbogbo wa, ẹ gbogbo wa, ẹ jẹ́ ká sọ di orílẹ̀ kó dorí ẹ̀ mú. Ìwọ tó bá ti mọ̀ wípé o ò lẹ́mìí jàgídíjàgan, o ò lẹ́mìí àti máa sáré kiri, jókòó sílé rẹ. O lè jókòó sílé kó máa lo fóònù ẹ máa fi ṣe protest. Kó ṣe tipá ni kó bọ́ síta kó máa yìnbọn pa ẹ́, kó máa lé ẹ kiri. O lè jókòó sílé ẹ kó máa ṣe protest. Ẹ̀mí ò lára, ẹ̀mí kan la ní o, ẹ̀mí kan òun la ní. Ayé àtijọ́ ni kò sí technology láti lè fi stop láti fi lè máa sọ ẹ̀dùn ọkàn wa. Ẹ̀yin òun náà ló ṣe jẹ́ pé àwọn ìjọba yẹn náà fẹ́ ṣe kí n tó fẹ́ pa technology. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá tẹ̀ pa, ọ̀tọ́ bá tẹ̀ pa wípé ó máa ṣe kí ni, ó máa jẹ́ ìnira fáwọn náà. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, àwa náà la máa tún máa forí ko, torí pé kí ni, owó wa náà ló máa fi máa tún ṣe. À ń bàjẹ́, owó wa náà ló tún máa tún ṣe. Ìyà tó ń jẹ wá wá jẹ́ wá dàbí pé ìyà promax ni. Ẹ má jẹ́ àgbàgbé wípé à ń jà fún ara wa, ṣùgbọ́n wọ́n ní ká fi ọpọlọ orí ká fi jà fúnra wa, ká fi ọpọlọ orí ká fi jà fúnra wa, nítorí pé kí ni, ìwọ tó bá sọ wípé o lọ ń jà fún aráàlú, o wá pàdánù ẹ̀mí ẹ̀, ta ló máa jà fún àwọn òbí ẹ̀? Ta ló máa jà fún àwọn àbúrò ẹ̀? Ta ló máa jà fún àwọn ẹ̀gbọ́n ẹ̀? A ní kẹ́ má ṣe protest, ṣùgbọ́n ẹ ṣe ní ọ̀nà tó jẹ́ pé ó tiẹ̀ máa hàn wípé à ilé ìwé tó kọ́, ilé ìwé tó lọ, ilé ìwé abẹ́ ilé abẹ́ ní ti tó lọ, ó máa fi hàn wípé you are educated. Ṣùgbọ́n ṣe báwọn kan ló gbé banner tó kọ̀ dúró tó kọ̀ ń pariwo "End bad government", tí wọ́n gbé nǹkan jàǹdùkú dání, tí wọ́n sun mọ́tò, tí wọ́n para wọn, tí wọ́n jà? Torí pé kí ni, àwọn yẹn mọ̀ nǹkan tó fẹ́, àwọn yẹn mọ̀ nǹkan tó fẹ́, àwọn yẹn mọ̀ nǹkan, àwọn yẹn mọ̀ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Ẹ wo mummy àti daddy, ẹ jọ̀ọ́, àwa tá a bá ní ọmọdé, tá a mọ̀ wípé a fẹ́ jèrè àwọn ọmọ wa, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ ká sọ fún wọn wípé kó fi ọpọlọ ṣe. Torí pé kí ni, àwọn tó kó jáde wọ́n lójú àánú o, wọ́n kọ̀ kójú ọmọ ọlọ́mọ fọ́ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa, One Yorùbá Nation forever. À ń padà bọ̀. Ẹ subscribe, ẹ tẹ̀lé wa, ẹ comment. Ó dàbọ̀.